Ló ṣe yàtọ̀, bó ṣe kọjú sẹ́yìn ló kẹ̀yìn sẹ́lòmíì. Ẹ̀yin ọmọ ìyá mi, tó bá jẹ́ pé especially ẹ̀yin ọmọ Yorùbá tẹ jẹ́ Ìsìlámù, ọmọ Ìmàle, ẹnu mi gbà tán o. Ẹ̀yin ọmọ Ìmàle tẹ jẹ́ Yorùbá, wọ́n dàbí pé ó ti forí yín gbálẹ̀. Majority nínú yín, Fúlàní lẹ fẹ́ bá ṣe, wọ́n á pa yànnàyànnà sí yín lára, wọ́n á give a crap nípa yín. Fúlàní ò mọ̀ bẹ́yà Ìsìlámù lẹ́yìn, Yorùbá làwọn kà yín kún, ẹ̀yin ń kà wọ́n kún ọmọ ìyá yín nínú ẹ̀sìn. Ṣẹ́pẹ́ ti ya wèrè? Fúlàní ò ní respect fún yín. That is why ó lè wọnú ilé wá bá yín, kó bá ọmọ sùn, kó bá ìyá sùn, kó tún pa bàbá. Ẹ dẹ̀ ń pariwo ọmọ Ìsìlámù kan náà nìyí. Ẹ ti ya wèrè. Ní Saudi Arabia tó ti gbẹ́sìn wá bá wa, ẹ wò lú wọn bó ṣe rí, ẹ wo bó ṣe ń yan fáńdáfáńdá. Àwọn mùsùlùmí tó wá pera wọn ní Fúlàní, wọ́n fẹ́ please Saudi Arabia. Ṣé bí Saudi Arabia ṣe rí nílùú wọn nìyẹn? Saudi Arabia ń kó àwọn èèyàn wọn káàkiri. Saudi Arabia bó ṣe wà yìí, ọmọ kọ̀ọ̀kan ní Saudi Arabia ó worth $4 million, 4 million. Ẹ sọ fún mi, bàbá àtìyá àtọmọ ní Nàìjíríà ṣàwọ́ ti half a million, ṣàwọ́ ti half a million naira. Èyí tó ti ta lẹ́nu wá ti ta lé, èyí tó ti gbalé lọ́wọ́ ẹ̀ ti gbalé, èyí tó ti pọkọ, tó ti pa ìyàwó, tó ti pa àwọn ẹbí, ó wà nínú wa tá a jẹ́ ọmọ Yorùbá. Saudi Arabia ò respect àwọn olórí burúkú Fúlàní tẹ̀yìn tẹ̀lé o. Wọ́n rí wọn as coward, wọ́n rí wọn as backward, wọ́n rí wọn as lazy, wọ́n dẹ̀ rí wọn as non-entity. Wọ́n ò lè please Saudi Arabia kan practice killing jù bẹ́ẹ̀ lọ. Saudi Arabia ò pa àwọn èèyàn ẹ o. Gbogbo àgbáyé ló ń bá Saudi Arabia ṣe business. Ta ló ń bá wa ṣe business? Àwọn tó ń bá Nàìjíríà ṣe business gan, wọ́n ti kó gbá wọn wọlé. Wọ́n nílùú aláìmọ̀kan, ìlú onímọ̀kùmọ̀kùn, ìlú apààyàn, ìlú ẹ̀jẹ̀ ní Nàìjíríà. So ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ jẹ́ Ìsìlámù, ẹ̀yin nìkan kọ́ lè ṣe Ìsìlámù. Àwọn òbí tèmi, ìmàlẹ̀ pọ́nbélé ni wọ́n. Alájà ni màmá mi, alájà ni bàbá mi, granny mi alájà. Wọ́n ní mọ́ṣáláṣí tó ń náwó wọn sí. Àwọn Kìrìsìtẹ́nì tó wà ládùúgbò ìyá bàbá ìyá tèmi, ilé tiwa náà ti wá ń gba oògùn malaria. Tọ́wọn ọmọ wọn bá dákú, ilé tí àwa ìmàle náà ti wá ń gbòògùn. Tí wọ́n bá ń ṣe Muslim religion wọn, a máa gbẹ́ran lọ fún wọn. December, àgbàgbé ṣúgà, a máa gbẹ̀rẹ̀ sí wọ́n ń gbà, wọ́n jẹ́, wọ́n yìn wá. Kí ló wá dé tí ẹ̀yin ọmọ ìmàle tẹ wá fẹ́ sòdípọ̀ mọ́ àwọn tó ń pa Yorùbá tẹ̀lé ọmọ Ìsìlámù kan náà nìyí? Tí yá wèrè ni? Ṣé wèrè sọ sí yín lẹ́nu ní? Ṣé ẹ fa wèrè lọ́yàn ni? Àbí èdè ń dè yín? Àbí èpè mọ́ yín? Àbẹ ti ya wèrè? Ẹ sọ fún mi, ẹ̀yin ọmọ ìmàle tẹ́ ń gbèjà, tẹ́ ń gbè sẹ́yìn àwọn Fúlàní, àwọn olórí burúkú onídọ̀tí, sójú òtí yẹn ní? Ẹ̀yin ìmàle mùsùlùmí Yorùbá, ṣé ya wèrè ní? Àwọn ọmọ panipani, àwọn ọmọ panipaniyàn, àwọn ẹlẹ́fẹ́ bá ṣe ẹ̀sìn olórí burúkú wo lẹ́ ń ṣe? Ẹ̀sìn tẹ́ ń ṣe tẹ́ ẹ̀ rí àánú Ọlọ́run gbà, torí tẹ́ bá rí àánú Ọlọ́run gbà, Nàìjíríà tòrò. Olórí burúkú làwọn Fúlàní. Wọ́n fẹ́ impress Saudi Arabia, and Saudi Arabians are not impressed one bit. Wọ́n were impressed. They are not impressed with Fulanis. Wọ́n rí wọn as lazy, wọ́n rí wọn as non-entities, wọ́n rí wọn as mad, pé wọ́n ti ya wèrè, wọ́n ti sán lórí, wọn ò develop. Pẹ̀lú gbogbo owó tí Nàìjíríà ń kólé Fúlàní lọ́wọ́, ẹ wo orí burúkú tó ń ṣe, 50 million alimajiri. Lamido Sanusi, Ado Bayero, Ganduje, Galadima, Ango Abdullahi, ṣé bẹ́ẹ̀ kàwé? Ṣé bẹ́ẹ̀ educated Fúlàní ni yín? Olórí burúkú yín, ẹ̀rí bí ìlú ṣe rí ni. I'm speaking my indigenous language called Yoruba. I will intermix it with English, but I want to talk to my people, please. So good evening, Dolo Fox, good evening. I'm speaking Yoruba, and what I'm saying is this so-called Fulani marauders, encroachers, genocidal, useless elements operating in Nigeria right now. They call themselves fundamental Muslims, but they are not progressive. They are so caught up with this useless jihadist nonsense, madness, craziness, shenanigans. And all they want to do is just kill, kill to Islamize a country where we have different faiths: the Christian, the Muslim, the traditionalists, and some other religion that I don't even know. But these same one soul people, these Fulani people, they said they want to Islamize Jihadites or whatever they call it, the rest of the ethnic extractions, are they not crazy? Even in Dubai, totally Muslim country, they have churches there. Oh. They have not burned down their own churches. Oh. But in Nigeria, all this nonsense, all this madness is allowed, is pampered, accepted to become a normalcy in that space. Are we crazy? Have we lost our cerebrum and cerebellum? Are we bipolar? Are we dementia? Or are we demented? Demented people. If you are not demented, in the last 10 years, Fulani has been ravaging like a crazy smallpox, chicken pox over our land. And most of them, we don't know where they came from. Some said they came from Mali, from Niger, from Mauritania, from Senegal. And these crazy people, these crazy people have been rampaging Nigeria as if we have a civil war. Even the civil war, we knew who we are fighting with. These people will cover their faces. You can hardly see who they are. If you are so damn bold, why don't you let us see your faces? Why don't you let us see who the heck you are? So that we will know where to direct our action. Ẹ̀yin ọmọ ìyá mi, tẹ́ pera yín ní Mùsùlùmí, ṣé orí burúkú ló sọ̀kalẹ̀ sí yín ni? Tí wọ́n ń pa yín ní mẹ́sàn-án mẹ́wàá. Wọ́n ń pa yín, ẹ̀yin ọmọ Yorùbá. Àti Mùsùlùmí ni, àti Kìrìsìtẹ́nì ni, àti oníṣẹ̀ǹbáyé ni, gbogbo wa ló ń pa. Bọ́n ṣe ń pa Yorùbá, ló ń pa Yorùmí, ló ń pa Akwa Ibom, ló ń pa Benin, ló ń pa Haúsá. Ẹ dẹ̀ sì fẹ́ bá wọn ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá ò, ẹ dìde. Ẹ jẹ́ ká rórí wa ká tó ya wèrè kalẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dìde, ẹ̀yin ọmọ Yorùbá. Mùsùlùmí nìyín ni, Kìrìsìtẹ́nì nìyín ni, oníṣẹ̀ǹbáyé ni. Ó ti dójú ẹ o. Civil war máa ṣẹlẹ̀. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín? Nítorí pé ẹ jẹ́ kí n tún fi yé yín, Donald Trump ti wọ̀lú. Donald Trump ó ti wọ̀lú. I'm a Muslim at one time, just following the religion of my parents, but I am no longer a Muslim. I decided to give my life to Jesus, and since then I don't have that madness thinking. This useless Fulani thinking that they have to Islamize everybody. Is it by force? Is it by force to worship Allah? Is it by force to be a Muslim? We are born free. Let everybody does, do, didn't, doesn't. Let everybody have independence and be free to do whatever they damn please. I was born in a Muslim home too. But my parents are not killing Christians. They are not killing anybody. They live and let others live. Why would Fulani insist that we have to be Muslim? And if we have to be Muslim, they have to kill us first and then resurrect us before we become Muslim. The Christian force anybody by killing them to be Christians? Is it not Jojo? I have been doing evangelism now. I don't know how. I give them tracts to go and read if they want to be a Christian. That's their forte. That's the problem. I never forced anybody. I can pray for them, oh, but I never forced anybody that if they're not Christians, I will kill them. Why will Fulani, this crazy ethnic group, will insist that everybody has to be Muslim or jihad will take place? Is Nigeria their country? And if they want to make sure that everybody is a Muslim, let them begin to kill their own people alone. Kill your Fulani people alone and leave the rest of us alone. But ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin lọ̀rọ̀ kàn. Ẹ̀yin ni wèrè. Tẹ́ fẹ́ bá àwọn olórí burúkú ṣe, wèrè nìyín. Tẹ́ ẹ̀ bá ya wèrè, Fúlàní ń pa àwọn ẹbí yín lọ́tún lọ́sì. Ẹni Ìsìlámù lẹ́yìn wà. Ńgbà tí wọ́n bí yín ṣọ́kọ Islam sí yín lára. Kì í ṣe ìhòòhò. Ìhòòhò, nakedness, you came naked from your mother's wombs. Ṣọ́ọ̀fì àmì Islam sí yín lára. But ìyá yín àti bàbá yín tó bí yín, Yorùbá ni wọ́n. Yorùbá lẹ̀ ń sọ nílé. Kó tó di pé ẹ gbẹ̀sìn. Ẹ wá gbẹ̀sìn tó ń sìn. Ẹ wá fẹ́ ya wèrè. Ẹ ń support Fúlàní. Ẹ ń ṣe àbòdè fáwọn èèyàn yín. Ẹ ń ṣàmì fún Fúlàní. Ẹ̀yin ọmọ Yorùbá Mùsùlùmí. Rasheed Olúwo, Emir of Iwo, kò lè bẹ́ ń sọ fún ẹ o. Ó rò pé Fúlàní ló máa gbà ẹ́ là, ló máa sọ ẹ́ dolówó. Ìyàwó tó gbé fún ẹ, òun ló máa pa ẹ́. Ìyàwó tó gbé fún ẹ, èṣù máa kó sí nínú. Ó máa gé orí ẹ̀ bọ́lẹ̀. Èṣù máa kó sí ìyàwó ẹ nínú. Olúwo of Ìwó, Èṣù máa kó sí nínú, ó máa pa ẹ́ sínú ilé. Démọ́lá Ẹlẹ́gùṣì, ẹ̀yin ọmọ àlè ẹlẹ́jọ́ ọmọba ògidì, ọmọ àlè ló pọ̀ nù yín, ọmọ àlè gidi. Ìwọ náà gbé Fúlàní sílé, ẹni tó máa pa yín nìyẹn, ẹni tó máa pa yín nìyẹn, nítorí pé ẹ ti gbàbọ̀dẹ̀, ẹ ti gbàbọ̀dẹ̀ ìfẹ́kùfẹ́ ara tí Ọlọ́run bá àwọn ọmọ Ísírẹ́lì wí nìyẹn o. Ẹ má fa wọn Jẹ́búsáìtì, ẹ má fa wọn Fẹ́rísáìtì, ẹ má fa wọn Háítáìtì. Ẹ rò pé Ọlọ́run mọ ohun tó ń sọ. Ẹ ti pàdé àpòpọ̀ mọ́ Fúlàní, àwọn ló máa pa yín. Adémọ́lá Ẹlẹ́gùṣì, oníwòròwòrò, onímọ̀kànmọ̀kàn, oníradàradà rédèrèdè, o ti gbé kokéènì, àwọn tó ń gbé fún ẹ, ẹ ti dolówó. Fúlàní ló máa gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín, Fúlàní ló máa gba gbogbo ẹ̀. Emir of Owó Rashidi Àkànbí, ọmọ àlè gidi, ọmọ ọba tó ń ṣe bí ọmọ àlè, ọmọ ọba tó ń ṣe bí ẹrú, ọmọ àlè nìyí. Ẹ̀ẹ́dẹ̀ pọ́n bẹ́ẹ̀ o. Tí mi bá dárúkọ yín, ẹ mọ́ra yín, ẹ̀mí yín á máa sọ fún yín pé ọmọ àlè nìyí. Ẹ ti gbà báàgì Ghana Must Go lọ́wọ́ Fúlàní, ẹ gbàgbé pé orí ilẹ̀ yín lọ sí ń rí owó tó ń fún yín. Ọmọ àlè, olórí burúkú, ẹ̀yin ọmọ tí ò yẹ kó máa fi ṣàdúrà fáwọn ọmọ, olórí burúkú ni. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, súnmọ́ mi, ẹ jẹ́ kí n sọ fún yín. Ẹ sọ fún àwọn ọmọ Yorùbá and you too, my Igbo brothers and sisters, if you are in the north, start coming back to the south. Shall I repeat myself? Yes. If you are an Igbo businessman, if you are an Igbo businesswoman, if you are an Igbo worker in the north, start moving, start proceeding to your hometown o. Do not say I do not want you. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ tẹ́ wà ní north, tẹ́ ń tajà, tẹ́ ń tajà, tẹ́ ń ṣiṣẹ́, ẹ kúrò ní north o. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pa yín nísìn. Ẹ̀yin ọmọ ìyá mi, ṣe gbọ́ nǹkan tí mo sọ? Start leaving the north. You Yoruba workers, Yoruba business women, Yoruba businessmen, begin to proceed yo, begin to move o. Your family, yourself and your dúkìá, your properties. If you don't move it, you will lose it. America ti wọlé. Mo ní kí n já yín sí náà. The United States is already on ground, whether you believe it or not. That is your headache. Azeez Ahmed, bá mi sọ fáwọn ọmọ àlè, àwọn Yorùbá ọmọ àlè yìí pé Yorùbá ni wọ́n before kan tó jẹ́ mùsùlùmí o. Otherwise, wọ́n máa fi kó oró para wọn. Fúlàní á pa dẹ́ndẹ́ sí wọn lára torí Fúlàní ò respect wọn as Muslims. Fúlàní fẹ́ impress Saudi Arabia. Saudi Arabia is not impressed with the Fulanis. They regard them as lazy, unprogressive. They regard them as cowards who cannot build a nation. They cannot build a nation. They can only destroy, and they've been destroying Nigeria in the last 65 years. Olórí burúkú ni Fúlàní. Ẹ ṣe sísà mi, ìwàlẹ́wà, ìwàlẹ́ṣẹ́ ènìyàn. Ẹ bá mi sọ fáwọn ọmọ Yorùbá o pé Fúlàní tó fẹ́ bá ṣe ikú lọ́gbà dání o. Within the next one week or 2 weeks, Fúlàní máa máa pa Yorùbá ni, Ìgbò ni, Akwa Ibom ni tó wà ní north, torí wọ́n ti rí pé USA ti wọlé, wọ́n ti rí pé USA ti wọlé o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, níbo lẹ wà? Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ súnmọ́ mi o. Ìwà lẹ́wà, ẹ bá mi sọ fún wọn. Adélàjà George, bá mi sọ fún wọn, fún àwọn ọmọ Yorùbá, pàápàá àwọn ọmọ Yorùbá Mùsùlùmí that call themselves Christians, they are going to start killing them in the north because the USA, the United States of America is already in Nigeria o. Whether you want to believe it or not, they are already there. And since the Fulani did not want America to come, they are going to start killing other people that are not Fulanis. Ìwàlẹ́wà, ẹ bá mi sọ fún wọn, àwọn Fúlàní máa máa pa Yorùbá àti Ìgbò tó wà ní north nítorí pé Amẹ́ríkà ti wọlé. Tẹ́ ẹ bá mọ̀, òun ni mò ń sọ fún yín yẹn. Amẹ́ríkà ti wọlé, àwọn Fúlàní dẹ̀ ti mọ̀ pé the games is up. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, Azeez Ahmed, bá mi sọ fún wọn, share it, pé Fúlàní máa máa pa wọ́n náà, ó máa máa pa Yorùbá, ó máa máa pa Ìgbò.
Ẹ sọ fún wọn kó bẹ̀rẹ̀ sí ní ṣídìí o. Ẹ fi North sílẹ̀, kẹ́ máa bọ̀, ẹ máa bọ̀ ní South o. But ìyẹn ò mí pé ní South náà, àwọn olórí burúkú wọn ò ní fa wàhálà. Good boy, thank you. Help me share it. The Fulani will start killing Igbo, start killing Yoruba in the north. They knew now that the USA is on ground. USA, United States of America, is already on ground in Nigeria, and the Fulani wants to they want to retaliate. They are going to start killing. Nínú ìta ń bá lọ yẹn, ọmọ ìyá mi, ogun máa ṣẹlẹ̀. Aláàfẹ́jà, àwọn Yorùbá máa ń pòwe. The Yorùbás have an adage: you do not want to sleep with a man's wife that has prostate. Prostate. But what if the prostate man, the man with a prostate, wants to sleep with your wife? That's the adage. We don't want to fight, but Fulani is bringing the fight to you. Are you going to sit down and stay calm? If you stay calm, you will die for nothing. If you stay calm, you will die for free. If you stay calm, you will die uselessly. If you stay calm, you will be forgone. So Fulani is going to start killing. 1 week, 2 weeks from now, everybody is going to be eating lunch and breakfast under the table. Good boy, help me share it to your contacts, to the stakeholders. Tell President Bola Ahmed Tinubu that what he has constructed, orchestrated, is going to be seeing it in camera now. The Fulani are going to start killing. They will kill Yoruba. They will kill Igbo. They will kill Uromi. And it's going to start. It's going to start in the north. They're going to start killing other extractions, other nations, other people that are not Fulani in the north. The United States of America is already on ground. My people, wake up. Ẹ dìde, ẹ yé sọrun àsùndátọ́. Fúlàní máa bẹ̀rẹ̀ sí ní pa yín láti North. Ẹ kúrò ní North o. Ẹ máa bọ̀ ní South o. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pa yín. What happened in 1966, 67 is about to reenact. Bẹ́ẹ̀ ni o, Sister Taiwo, ó ti di woro sí woro. Fúlàní ready láti pa anybody, any bagger. Tá a bá wá dákẹ́, tá a gbẹ́nu rọ̀, tá a ní kó máa bọ̀, wọ́n á ṣe gómọ̀ ṣáàdáyà fún wa. Ẹ sọ fún bàbá Tinubu, ẹ sọ fún ọmọ olódò ọdẹ, ẹ sọ fún ọmọ olódò irin, ẹ sọ fún bàbá Fọláṣadé, bàbá Ṣèyí Ojúmẹ́gò Ojúkù allegedly, ẹ sọ fún bàbá Zainab, bàbá Abibatu, ẹ sọ fún bàbá Ọláyínká, ogun ti dé, ó ti wọ̀lú. Amẹ́ríkà ti wọlé o. NATO, the North Atlantic Treaty Organization, wọ́n láwọn ń gbúrò àwọn ọmọ Ìgbò, wọ́n fẹ́ lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ti gbẹ́nu rọ̀ ni? Ṣe ti gbẹ́nu rọ̀ ni? My Yorùbá people, National Atlantic Treaty Organization, wọ́n láwọn ò gbúrò yín pé ẹlẹ́fẹ́ lọ o. Èmi àti Yorùbá Global, Yorùbá Global 1000, we have sent a letter to Ted Cruz. Ted Cruz, the senator from Texas, he will be receiving his letter. Two letters we sent to him. Yes, Mr. Taiwo, wọ́n máa regret torí wọ́n ti kọjá àyè wọn. Ṣùgbọ́n àwa náà láti gbáradì. Àwa gan-an alọ́wọ́nú mọ́kànmọ́kàn rádaràdà rédèrèdè tí Fúlàní ṣe. Àwọn Yorùbá Mùsùlùmí ti gbà bọ̀dẹ̀. Ẹ̀yin ọmọ Ìsìlámù Yorùbá, ẹ ti gbà bọ̀dẹ̀ fún wa o. Ẹ ti gbọ́ àbọ̀dẹ̀ fún àwọn ọmọ Odùduwà. Ẹ ti ṣorí burúkú. Èmi náà yín ti ṣorí gbé o. Ẹ̀yin lẹ tà wá fún Fúlàní o. Ẹ̀yin ọmọ Mùsùlùmí tẹ́jọ́ ọmọ Yorùbá, ẹ̀yin lẹ tà wá. Ọ̀dọ́ àwọn Kìrìsìtẹ́nì gbẹnu rọ̀, wọ́n milk millions, wọ́n ra plane, wọ́n ra yacht, wọ́n ń kọ́lé káàkiri. Èrè ló máa wó o. Ilé tẹ fi tọ́mọ, èrè ló máa wó. Tẹ́ bá lajú kalẹ̀, bàbá Adébóyè, ẹ̀ ń sọ̀rọ̀, mo sọ̀rọ̀ láti sọ pé ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni pé orí yín ti dàrú. Ẹ̀ ń sọ̀rọ̀ bí amukumẹ́kọ for a man with over 45 years of spiritual encounter pẹ̀lú Ọlọ́run. Ẹ sọ̀rọ̀ bí Jeremiah, ẹ sọ̀rọ̀ bí Nathan, ẹ nígboyà ọjọ́ nìyẹn.
Ó jọ ní yín, gbogbo yín pásítọ̀ Nàìjíríà tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ọmọ àlè ló pọ̀ jù nù yín. Thank you. The Igbos of Biafra Liberation Army. Ẹ̀yin ọmọ Yorùbá, níbo ni army tiwa wà? Ìgbòho jáde, ẹ fẹ́ mú pa bàbá Tinubu oníkòmọkòtọ̀. Ìgbòho jáde, ṣé bóun náà lẹ tún tìtẹ́yìn odi yẹn? Bí Ìgbòho tiẹ̀ lè ṣe tó bá lídìí àwọn ọmọ ogun, ǹjẹ́ àní mọ́bí tá ti wà? Olórí burúkú yín, ẹ̀ ń fi kú lé kiri, gbogbo yín lè máa kú dànù. Ṣé gbọ́n tí mo wí fún yín? Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi kú lé wa, ẹ máa kú dànù fún wa ní o. Ó wà nínú ìwé Bíbélì, Isaiah 54 verse 15. Ó lè máa péjọ, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó ní kò ń ṣe nítorí tòun lè ṣe péjọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá péjọ, ọmọ Yorùbá ni yín ni o, Ìsìlámù ni yín ni o, Kìrìsìtẹ́nì ni yín ni o, oníṣẹ̀ǹbáyé ni yín ni o, tẹ́ ń jẹ́ kó máa pa wá. Amukumẹ́kọ ni ẹ ṣe, bọ̀dá Táíwò, ẹ máa bá Fúlàní kú ni o. Ẹ ṣe, ẹ ṣe, ẹ fún mi lọ́rọ̀ sọ, ẹ máa fún mi lọ́rọ̀ sọ. Wọ́n ní gbogbo yín ti compromise. Ẹ̀yin bàbá tá fi ṣe bàbá, atalẹ̀fẹ́ sí wa lójú, òkúta lẹ fi rìn wá lẹ́yìn, ejò lẹ́ni kó máa ṣán wa jẹ. Bí Ọlọ́run ṣe máa darí gbogbo mẹ́tẹ̀ẹ̀ta sílẹ̀ yín nìyẹn. Gbogbo ẹ̀yin bàbá Kìrìsìtẹ́nì, ó bẹ̀rẹ̀ láti bàbá Adébóyè, bàbá Enoch Adébóyè, ẹ dìde, ẹ ṣeṣẹ́ tí Elijah, Elisha ṣe, ẹ ṣeṣẹ́ tí Nathan ṣe, kẹ́ wọlé lọ bá Tinubu kán yé pa àwọn èèyàn yín o. Yorùbá ni yín o, ẹ kì í ṣe Ìgbò, ẹ kì í ṣe Haúsá. Tẹ́ ẹ bá kì í ṣe ọmọ àlè, ògidì ọmọ àlè. Ọmọ yín ń gba contract bàbá Adébóyè yín ni mò ń bá wí. Kí lorúkọ ọmọ yín? Ṣé kejì ni àbí kẹta àbí kẹrin? Ó gba contract lọ́wọ́ El-Rufai, ọmọ Fúlàní, ọmọ Mùsùlùmí. Kò ṣe o, kò dáwó padà o. Ẹ̀yin bàbá ẹ̀, spiritual mentor, spiritual power, spiritual anointed, ẹ ní kó dáwó tó kù padà. Ẹ wá ní kí ìlú tòrò, ẹ ní kí ìlú tòrò. Bàbá Adébóyè, ẹ ní kí ìlú tòrò. Àwọn ọmọ yín ṣe rádaràda mọ́kùmọ́kùn, ẹ dákẹ́, ẹ pápín níjẹ. Ẹ wá ní kí ìdájọ́ máa bá yín. Ìdájọ́ ti dé, ó ti wọlé tọ̀ yín wá ní kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin bàbá bàbá tá a fi pè ní olórí ẹ̀sìn, olórí májẹ̀dìyẹ ní, ẹ ti mú kún mẹ́kọ̀ọ́ Fúlàní, màálùú Fúlàní tẹ̀yìn kan jẹ, ó ti gbohùn lẹ́nu yín, ó ti polúṣọ anointing yín, ó ti sọ anointing di annoyance mọ́ yín lórí. Ogun ló máa pẹ́gbẹ́gun bá ṣe pa Fúlàní. Ẹ̀yin ọmọ Yorùbá, Mùsùlùmí, Kìrìsìtẹ́nì, tẹ́ni ká máa suffer pẹ̀lú àwọn ọmọ panipani, pẹ̀lú àwọn ọmọ agbẹ́ abámàlúsùn, gbogbo yín ẹ máa kú dànù. Ṣé ẹ gbọ́ tí nǹkan tí mo sọ? Ọlọ́run ló pàṣẹ fún mi lórí ìwé Jóòbù chapter 22 verse 28. Ó lọ́lọ́wọ́n ọmọ mi sọ̀rọ̀ jáde, káṣẹ́gùn sọ̀rọ̀ kí n dáhùn. Mo sọ̀rọ̀ jáde ní ọ̀sán yìí. Ẹ̀yin òjijì ọ̀run, ẹ fàṣẹ sí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tá ń gbàbọ̀dì, Kìrìsìtẹ́nì ní yín ni o, Mùsùlùmí ní yín ni o, oníṣẹ̀ǹbáyé ní yín o, tẹ́ ń gbèsè Fúlàní lẹ́yìn. Olúwa Ọlọ́run ọba o, Olúwa Ọlọ́run ọba ọ̀gá ògo, alápá kábíkábí, alágbádá aná, àṣekánmákù, àtòfaratì bí òkè, òkè ńlá rìbìtì, ẹ̀yin là ríbìtì, ẹ̀yin là bàtà, ẹ̀yin là ríjà másà, ẹ̀yin là rọ́gùn máṣọ̀lẹ̀ o. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní pa gbogbo àwọn, ẹ máa pa wọ́n, gbogbo àwọn tó gbẹ́sẹ̀ sí wa lọ́rùn, gbogbo àwọn tó gbàbọ̀dẹ̀ fún wa pẹ̀lú Fúlàní, gbogbo àwọn tó mú wa pa fún Fúlàní. Olúwa o, Ọlọ́run alààyè, mo ní kẹ́ dìde lórí ìtẹ́ mímọ́ yín, ìtẹ́ agbára yín, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Ẹ máa pa wọ́n fún wa ni, ẹ máa pa wọ́n ní Ọlọ́run mi, ẹ máa pa wọ́n ní o, nítorí wọn ò jẹ́ kára lé gbé, wọn ò jẹ́ kárí mú mi, wọn ò jẹ́ kárí lò, wọn ò jẹ́ kárí jẹ. Olúwa mi o, Ọlọ́run ẹlẹ́dàá wa o, Ọlọ́run bàbá wa Odùduwà o, mo ní kẹ́ bẹ̀rẹ̀ sí ní pa gbogbo àwọn tán là níráyé gbé, gbogbo àwọn tán dìtẹ̀ mọ́ wa, gbogbo àwọn tán gbàbọ̀dẹ̀ fún wa, tán ní Fúlàní ni kó máa pa wá. Olúwa, mo ní kẹ́ dìde, ẹ dìde, kẹ́ máa pa wọ́n, ẹ máa pa wọ́n. Mùsùlùmí ni wọ́n ní o, pásọ̀ ni wọ́n ní o, àáfàá ni wọ́n ní o, lèmọ́mù ni wọ́n ní o, oníṣẹ̀ǹbáyé ni wọ́n ní o, babaláwo ni o, oníṣègùn ni, tán ní kí Fúlàní máa pa wá, tán ń gbàdébò fún wa àbọ̀dè. Wọn ní Olúwa, ẹ máa pa wọ́n. Wọ́n ní Nàìjíríà ni wá, ẹni kan define, kan ṣàlàyé wọn Nàìjíríà, Nàìjíríà tá a ṣèdè kan náà, a láṣà kan náà. Ọmọ Yorùbá pọ́nbélé lèmi o, Mi ò gbọ́ Haúsá, mi ò gbọ́ Ìgbò, mi ò gbọ́ Ìròmì, mi ò gbọ́ Akwa Ibom, mi ò gbọ́ Kàlàbà. Ẹ wá ní èmi àti àwọn people yìí, ìkọ̀kọ̀ náà ni wá. Ṣe rí pé ẹ ti ya wèrè? Ẹ̀yin miseducated elite, miseducated elite. Mobọ́lájí Àlùkò, Mobọ́lájí Àlùkò, Professor Mobọ́lájí Àlùkò, ọmọ àlè nìwọ náà. A mọ̀ pé agẹ́nẹ́bodè níyà ẹ̀ sí wa, ṣùgbọ́n bàbá ẹ̀, Mobọ́lájí Àlùkò, bàbá ẹ̀ Yorùbá ni. Ẹ wá fẹ́ sọra yín di ìrù di Fúlàní. Ẹ̀ ń gbé àwọn ọmọ Yorùbá, ẹ̀ ń gbé wọn ta. Àtẹ̀yìn ọba olórí boroko tẹ́ ń gbowó lọ́wọ́ Fúlàní, tẹ́ ń ká àwọn èèyàn yín fún Fúlàní, ẹ ní pẹ́ lórí àpèrè yẹn. Olúwa máa yànnàná yín ni. Ẹ máa kú dànù lórí àpèrè bàbá ńlá bàbá yín yẹn ni. Àwọn alálẹ̀ máa fà yín lọ. Ẹ̀yin ọba tẹ́ ń tà wá, ẹ ta gbogbo oko àwọn ẹni ẹlẹ́ni, ẹ gbé fún Fúlàní, ikú máa pa ẹ̀yin náà ni. Olúwa máa disgrace yín. Ẹ máa wá disgrace látòrí kìnní títí dé 50 yín tẹ́ gbàbọ̀dé fún wa. Ikú oró lọ́wọ́ máa fi pa yín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, Yorùbá nation will live. Israeli jáde kúrò ní Egypt. The Israelites left Egypt with abundance of wealth and prosperity. Àwọn ọmọ Odùduwà máa jáde, tẹ́ bá fẹ́, tẹ́ bá kọ̀, tẹ́ bá láàní jáde. Idà Michael ló máa gé gbogbo orí yín bọ́lẹ̀. Idà Michael, angel Ọlọ́run, áńgẹ́lì Ọlọ́run á gé orí yín bọ́ sílẹ̀. Á gé orí yín, á kọjá lọ sí ilẹ̀ baba ńlá baba wa. Áńgẹ́lì Ọlọ́run ó máa tì yín wọnú Atlantic Ocean fún wa. Ẹ̀yin lẹ máa jẹ́ sacrifice fún wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàbọ̀dì fọmọ Yorùbá, tẹ́ni ẹ fẹ́ lọ, mùsùlùmí nìyẹn, Fúlàní ò ṣe nǹkan kan, ẹ rí radicalize wọn. Ẹ̀yin olórí burúkú, ẹ fẹ́ radicalize killers, wọ́n pa bótobòtó sí yín lára. Wọ́n ń gbé ọ̀bẹ bọ̀ nílé yín. Àtẹ̀yin olówó ọlọ́lá, àtẹ̀yin senators, àtẹ̀yin governors tó ń kówó vote lé yín lọ́wọ́, ilé lẹ́fí ń kọ́, lẹ́fí ń ṣègbádùn. Ikú òjijì fẹ́ pa yín. Ẹ fẹ́ kúkú òjijì torí Fúlàní ń bọ̀ lọ́dọ̀ yín. Yes, Mr. Taiwo, Yoruba sovereignty is not negotiable. We are not going to go back. We are not going to relent. We are not going to submit our sovereignty to any beggar. Thank you, Mr. Taiwo. Ah, I like that. Yoruba sovereign nation is not negotiable. Full stop. Ibi tẹ́ bá fẹ́ ní gbogbo àgbáyé, all over the world, they knew who we are. Formidable force to be reckoned with. We are the smartest black race in the whole wide world, and I'm proud to say it with my full chest. Oduduwa descendants are the greatest black people all over the world, and the world knows it. The world knows it. We are intelligent, we are perseverant, we are smart people, we are innovative. All over the world, they knew us as a force, a force to be reckoned with, and nothing can overwhelm us. We will go to a nation in less than 5 years. Our people are already master degree holder, PhD holder, business owners. But in that contraption called Nigeria, they said we will not live, we will not move, we will not progress, we will not succeed. You are lying. You are blatant liars. We are going to get our sovereign nation, whether you like it or not. And Donald Trump is allowed to come, he will come. If he doesn't come, my group, we are going to the State Department. We have already written to National Alliance Treaty Organization called NATO. We have written two letters to Jens Stoltenberg. Stoltenberg is the Secretary General. Ẹ̀yin ará mi, ẹ má fòyà. Stoltenberg, the Secretary General of NATO, North Atlantic Treaty Organization, the Secretary General, ó ti gba lẹ́tà wa lẹ́nìí. Lẹ́tà 12 kọ sí pé Yorùbá máa lọ o, kàn yà gbọ́ ní kíákíá, ní mọ́sámọ́sá, ní wérewére. Yorùbá is going. We are not going back. We are not going to surrender. We are determined. We are convinced that olórí burúkú làwọn Fúlàní. À ń sọmọ ìyá wọn o. Ọmọ panipani ni wọ́n, ọmọ abámàlúù sùn ni wọ́n, àwọn ọmọ mùjẹ̀mùjẹ̀ ni wọ́n, pípa nìkan ni wọ́n, egi wọ́rọ́kọ́ ni wọ́n, wọn ò lè túná ṣe.
Àfi kán dáná rú, àwa ò bá wọn ṣe mọ́ o. Yes, our independence is nearer than you think. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi, nobody is going to change us or compromise us. We are determined to go by force, by fire, by thunder. A máa lọ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ fẹ́ gbàbọ̀dẹ̀ fún wa, tẹ́ni ká má lọ, ẹ máa kú dànù ni o. Ẹ̀yin tẹ́pẹ́rẹ́ yín ní Afẹ́nifẹ́re tẹ́lẹ̀, ń wá restructuring pẹ̀lú Fúlàní, ẹ̀ ń wá regional. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, ikú òjijì máa gbé yín mì. Ṣẹ́gbọ́ Délé Fárótìmí, you are a sound lawyer. Ṣé ojú ẹ̀ fọ́ orí tó ń lọ? Ó sì ń wá one good Nigeria. Tó bá jẹ́ bí ọmọ àlè ni ẹ. If you are still standing on one Nigeria to get better, Délé Fárótìmí, lọ́ọ̀yà Délé Fárótìmí, mo ní ọmọ àlè ògidì ni ẹ. Ọmọ Èkìtì, ọmọ àlè ni ẹ. Ṣé ìṣojú ẹ̀kọ́ ni bàbá Èkìtì ṣe gbé ẹ, tó gbé ẹ, tó tiẹ̀ mọ́lé fún 19 days? Ó dẹ̀ ṣe wà lórí ilẹ̀ Nàìjíríà, òun pariwo mọ́ Nàìjíríà. Kò ní bẹ́ẹ̀ sọ fún ẹ. Bí ṣe láìkẹ́ tó, orí ẹ̀ ò pé. Délé Fárótìmí, bó ṣe ń sọ wótòwótòtò, kò dàbẹ̀ ń porí ẹ̀, orí ẹ̀ dúró lọ́rùn ẹ̀ dáadáa. Cerebrum ẹ̀, wọ́n ti da yẹ̀pẹ̀ sí. Tó bá pẹ́ kó tó sọ fún àwọn ìgbìmọ̀ Afẹ́nifẹ́ bí Afẹ́nifẹ́ òṣì, Afẹ́nifẹ́ ọ̀ràn, Afẹ́nifẹ́ kú ni wọ́n. Bàbá Ayọ̀ Adébánjọ ti lọ, ìka àgbàlagbà. Gbogbo nǹkan Awólọ́wọ̀ ṣe kalẹ̀ náà dàrú, ìwọ náà wàá fẹ́ bá wọn dá sí. Ọlọ́run ò ní jẹ́ kó rí kò jíjẹ o. Fúlàní máa pa gbogbo yín ni. Yes, the Great Oyo Empire. Thank you, Wood Boy. The Great Oyo Empire was not when we were with Nigeria. It has existed over the last 13 centuries. Ẹ wá ní ká dúró ti Fúlàní, ọmọ panipani. Yes, if you love Nigeria, you can partner with the Fulani. The Yorubas, the Oduduwa descendants are tired, tired of being in one evil Nigeria. If you love Nigeria the way it is, go and join Boko Haram. Go and join Boko Haram if you want Nigeria the way it is. How can you love a country that is killing its youth, its future leader, messing up your country? If Nigeria is so good, if it's so damn good, what are we doing in America, enjoying all the blessings of the country? Why can't we enjoy the same thing in our fatherland, in our own space, in our domain? Why are we running all over the world? Nigerians, especially Yorubas, we are the largest extraction in Africa, all over the world. In America, we are more than 3 million. 3 million that will have been doing something great for our motherland, our fatherland. We are all in America. Doctors, lawyers, engineers, nurses. How many doctors do we have in Nigeria? How many hospitals or clinics do we have? How many good roads do we have? But we are building them for other nations. Other nations are becoming great on our backs. On our backs, America has built this nation with the sweat and labor of slaves. 20 million of slaves are from Nigeria. And now they have probably become 40, 40, 40 million. 40 million extradited from our country, imported from the Yoruba land. 40 million Yorubas are the slaves in America, now descendants of slaves, and you want us to keep quiet. If you love Nigeria the way it is, go and join Boko Haram o. We are tired. Oduduwa descendants, Yoruba people are tired of being in one Nigeria. We want to go to our fatherland. Whether Fulani likes it or not, we will go. Whether our Yoruba saboteurs, Mosholami Yorubas, whether you like it or not, we are going. We have only 300 psychiatrists for 240 million. And you are wondering why people are bipolar, why people are crazy. In the city I am in America, in the city I am, we have more than 40. I'm not saying the state, so the city where I am, there are more than 40 hospitals and clinics, diagnostics offices. 40 in a place where there are less than 1 million. We have 40 hospitals, well equipped, standardized internationally. Hospital mélòó ni Bàbá Buhari àti Tinubu kọ́ fún yín? Tẹ́ bá lọ sí hospital láàyè, òkú ló máa gbé yín jáde lẹ́yìn tẹ́ san 2.5 million. Tí wọ́n bá ń ṣe operation fún yẹn, máa bleed to death. Ṣẹ́lu nìyẹn? Ẹ dẹ̀ fẹ́ ká ṣe jókòó tí wọ́n. Yes, ẹ jẹ́ ká dìde o. Ẹ̀yin youth mi, I believe in you. Ẹ má jẹ́ káwọn àgbàlagbà, àwọn aláìmọ̀kan kan fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ jẹ.
You are the future. Ẹ̀yin la gbọ́kànlé. I am going to be 70 in few months. The only fight I can do is what I'm doing now: informing us, bringing understanding, bringing information and bringing wisdom. Ẹ jẹ́ ká dìde, ká má bẹ̀rù àwọn olórí burúkú yìí. We are nice, we are nice. They are already turning us into mumu, into amukumẹ́kọ. Fulani has no regard for any Yorubas. A 20-year-old is insulting the president of Nigeria, who is a Yoruba man. Nothing, nothing was done to him. Let a senior citizen insult the Sultan of Sokoto, before you know it, they will kidnap. Fulani has kidnapped so many of us. Oh, they kidnap pastors, they kidnap governors. Àwa ganu kalẹ̀, aganu kalẹ̀ bí adìyẹ tó tutù mú, a lè sọ̀rọ̀. Àwọn lẹ́yìn yẹyẹ yẹyẹ Bright, you have started dancing. 2027 will not happen for you if you are not careful. Before the end of this year, you will see the onslaught, the onslaught of the Almighty God. Which 2027? Ta ló bí baba ńlá baba yín re? Kẹ lọ sọ fún Amẹ́ríkà pé kọ́ máa wọlé. Wọ́n máa mú ọ lẹ́mọ̀ọ́ká yìí. Chinese ń pa yín, ń kó gbogbo àlùmọ́ọ́nì yín, ẹ̀ sọ̀rọ̀. Ṣàgúrì Lebanese, wọ́n ti kó gbogbo nǹkan ní yín lọ. Olórí burúkú yín, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ pera yín lólórí. Olórí burúkú ni yín sẹ́. Ẹ wá la fẹ́ kí ìlú tòrò nígbà tó lórí burúkú yín ló ń rúlù. Bàbá Tinubu, ẹ ti ṣiṣẹ́, ẹ ti ṣe over 60 million ọmọ Yorùbá. Ẹ jẹ́ wá màmá ké lórí yín o. Gbogbo owó wa tẹ kó dání tẹ̀ ná bí ọmọ nínàkúnà, gbogbo ẹ̀ lọ́lọ́ máa gbà lọ́wọ́ yín. Á nà da ẹgba ẹgba kòbókò, á nà sílé yín àti àwọn ọ̀ràn yín. Olórí burúkú ni yín o, bàbá Tinubu. Apanimáyọ̀dà àgbàlagbà ni yín, ológì ní òru ni yín. Ẹ wá gbá bíagbá abiagba abiagba sílé ìyàwó yín, arósọ má balẹ̀ tọ́lọ́ máa faṣọ ya, tó máa faṣọ ya mọ́ lára. Oúnjẹ kẹ máa pa wá, ẹ̀ ń gbà bọ̀dẹ̀ fún wa. Ẹ wá láyé yín fẹ́ tòrò, kò lè tòrò. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ máa múra sílẹ̀. N tó bá dé, ó dé nìyẹn o. A máa gbọ́ ojú wa fún ẹkùn, a máa gba tẹkùn dání. Ó ti di wóró sí wóró. N tó bá máa ṣẹlẹ̀, a ríru eléyìí rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Heaven will not fall because of what is going on in Nigeria. Heaven has not fallen between Russia and Ukraine. Heaven did not fall between Israeli and Hamas and Palestinians. So heaven will not fall in Nigeria if the Yorubas decide to move out of the contraption called Nigeria. Ọ̀run ò ní wó kalẹ̀. Tó bá dẹ̀ máa wọ́kọ́wọ́ lẹ́nu gbogbo wa lórí ká mọ́ ibi tá à ń lọ. Ẹni tó máa kú máa kú, àwa tá máa kú, ọmọ Yorùbá ògidì tá máa kú, á máa kú. Ṣùgbọ́n ká wá dákẹ́ kí Fúlàní máa pa wá bí adìẹ, kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Kò sọmọ náà, kò sọmọ náà, kò sọmọ náà tó jọṣẹ. Wọn bí alájà Fúlàní rẹ, a máa lọ. Wọn fẹ́ wọn kọ̀, tí wọ́n bá ti kọjá àyè wọn, wọ́n ṣe ń babọ̀ yìí, iná ló máa jó wọn bíi gúgúrú. Ẹ pé náà kalẹ̀, ẹ̀yin alágbára ọmọ Yorùbá, ẹ sọ náà kalẹ̀ lé Fúlàní lórí. Ẹ jẹ́ ká pe Ọlọ́run kó sọ òkò náà lé wọn lórí, bó ṣe sọ lórí àwọn ọmọ Amórítì ní Israẹli láti Beth Horon títí dé Azeka. Ẹ sọ pé kí gbogbo Fúlàní tó ń pa wá láti Lagos lọ sí Uromi, lọ sí Abakaliki, lọ sí Kogi, lọ sí Ondo, lọ sí Kwara, kọ́lọ̀ máa fi iná jó wọn pa. Ẹ ganu kalẹ̀, gbogbo gold yìí ni Chinese ń kó in the forest. All your belongings, the Chinese are taking away and we did not do anything. Bàbá Tinubu, ẹ mọ̀ ń pa ẹ̀ bí Chinese ṣe ń wa góòlù, tó ń wa amọ̀ pupa, tó ń sọ di bíríkì, tó ń kó lọ́lù ọ. Yes, Rẹ̀mí Kúbi ṣe bí àlà. She's a Biafran woman, but she's a bastard. Yes, we may be complicit. Some Igbos are complicit too. They want one Nigeria. Some Akwa Ibom too are complicit. They want to stay with the Fulani because they are afraid. A lot of our people have become cowards. They are afraid. They don't want to stand for their sovereignty. They don't want to stand for their independence. They don't want to be self-determined. They want to be under the Fulani like number four citizen. Ọmọ àlè ló pọ̀ jù.
Nínú ẹ̀yin olórí wa, ọmọ àlè ni yín. Fúlàní dẹ̀ ló máa pa gbogbo yín dànù. Tí Fúlàní ò bá pa yín, Ọlọ́run á bá wa waste yín dànù. Á waste yín dànù. All you saboteurs and traitors and bastards among us, the Lord will waste you and waste you for good. Ẹ̀yin ọmọ ìyá mi, tell our people in the north to start coming down to the south o. Yes, good boy, my mother did all kinds of businesses in Lagos too, but the Fulani bastards, they are governors, they are perm secs, they are commissioners without a dint of education. Ṣé ìlú tá fẹ́ gbé nìyẹn? When our children, educated children, they have no jobs. They have turned our children into scammers, into 419ers, into cultists. Is that what we want? Why they are killing us and taking our God-given resources? Lebanese, Chinese are stealing our property, God-given property, and nobody's talking. And we say we have leaders. Which leaders? We have totalitarian rulers here. We have despo. We have dictators. Baba Tinubu dictator nìyẹn. Apanimayọ̀dà nìyẹn. Ẹ máa rí agbára Ọlọ́run tó máa sọ̀kalẹ̀ sínú pálọ̀ yín. Á sọ̀kalẹ̀ síwájú yín lásọ̀rọ̀ kì. Á lọ jókòó dé nínú pálọ̀ yín ní bọ́dílọ́ọ̀nù yín. Ẹ wá mọ̀ pé ẹ lágbára. Adékúnlé Bọ́lá Ahmed ọmọlódé ọdẹ, ẹ ní agbára, ojo nìyín. Bàbá ojo nìyẹn. Ajẹ lójú onílé, jẹ lójú àlejò. Ẹ ti fọ gbogbo wọ́ọ̀lù, ẹ ti fi ṣara ríndín. Olúwa ló máa pa yín, á pa yín dànù. Bẹ́ẹ̀ ni mo sọ. Gbogbo owó wa tẹ jí tẹ kó tẹ̀ fi ṣòṣì bí ẹran aṣẹ́wó, Ọlọ́run á gbà lọ́wọ́ yín, á pa yín dànù. Tó bá pa yín tán, n tó máa ṣe fún àwọn ọ̀ràn yín, àwọn ọmọ yín, àwọn ọmọ ọmọ yín, á kájàjà pẹ̀rẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Baba Tinubu, you are a bastard for Yoruba son. You are a bastard. President Tinubu, you are a bastard for a Yoruba son. You are a disgrace. You are a disgrace. Disgruntled element. Son of a beggar, beggar, beggarly bastard. Now you see glory. You are matching it mercilessly. You are a bastard. A born authentic bastard. Ẹ bá mi fi ránṣẹ́ sí ọmọlódò ọdẹ tó bá tó láti wọ Amẹ́ríkà, kó wá, kó wá gbé mi, kò ní bẹ́ńṣọ́ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàbọ̀dẹ̀, wọ́n ti gbàdúrà fún yín. Ikú òjijì ní kọ́lọ́ máa fi pa gbogbo yín dànù. Gbogbo ẹ̀yin tẹ́ gbẹ́sẹ̀ lé wa lọ́rùn, tẹ́ sọ wá sẹ́yìn odi, tẹ́ níbẹ̀ ní ká kú sí, gbogbo yín lè máa kú fún wa. Ọlọ́run ló máa pa yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń pa wá lẹ́kún, àwọn ọmọ aláìní, ẹ sọ wọ́n di pangolo. Àwọn ọkọ àti bàbá, ẹ sọ wọ́n dolòṣì kalẹ̀. Ẹ máa kú dànù ni. Yes, so lifting. He doesn't want to try. He doesn't want to lift a finger. He wants to enjoy 8 years of presidency. He will die before that 8 years. The Almighty God will take him away. He will not spend that 8 years. If he does, if he did, it will be in pain, in calamity, in chaos, restlessness, unpeace, distress ló máa bá. Ẹ bá mi sọ fún bàbá Tinubu, tó bá ti torí 8 years tó fẹ́ ṣe, tó ní kí Fúlàní máa pa wá, ìbànújẹ́ á wọlé wọn, òṣè máa wọlé wọn, ẹkún máa wọlé wọn, distress máa bá wọn, stress máa dé sí wọn, àrùn adéwọlé, ṣọ̀pọ̀nà á gbé wọn mẹ̀, Ṣàngó á yọjú sí wọn, Ọbàtálá á gbé wọn, Ọ̀ṣun á gbé wọn lọ tẹfẹtẹfẹ. Ẹ bá mi sọ fún wọn, ẹ bá mi fi ránṣẹ́ sí wọn. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá mi tún kìlọ̀ fáwọn tó wà ní North tó ń jẹ́ ọmọ Yorùbá àtọmọ Ìgbò náà. Ẹ ní kó máa bọ̀ nílé o. Fúlàní máa tó máa ṣorí burúkú wọn o. Wọ́n máa tó bẹ́ síta máa pa àwọn Yorùbá àti Ìgbò, torí pé United States of America is in town. Is in town o. United States of America is in town. Ẹ bá mi sọ fún wọn. Bó ṣe máa rí nìyẹn o, ẹ̀yin èèyàn mi. Bó ṣe rí nìyẹn o. Share, share and share until it reaches the stakeholders, especially our Yoruba stakeholders, so that they will wake up. They have been sleeping. They are in a coma. All our Yoruba leaders, they are not leaders. They are rulers. They want to be totalitarians on their watch, but the hand of God will pummel them. Tell them that the hand of God is going to pummel them. If they refuse to leave us alone, they will die. They will die for our sakes. Tell them for me. That's all I have for you today. Thank you, my brothers. Thank you, my sisters. You are encouraging me. You are lifting me up. And I'm excited.
Exhilarated. When I hear from you, it makes me happy to come out again and again and talk to us. Thank you for your support. Thank you for your encouragement. Thank you for uplifting me. Yoruba Nation, we are not going back. Thank you, my people. It is well with us. It is well with our sovereignty. It is well with our people. And we shall have our independence, whether the devil likes it or not. Thank you, my people. God bless you all. Go out there and prosper. In Jesus' name. Amen.
Afẹ́fẹ́ Nàìjíríà ò ní fẹ́ lù ẹ́ mọ́, ìtò ti fẹ́ lù ẹ̀yẹ náà ti tó. Now, ẹ̀yin mummy mi, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo yín tẹ̀ bá mi rajà, ẹ̀yin daddy mi, ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore. Ẹ̀yin ti Canada, ẹ ṣé. Ẹ̀yin ti Spain, àwọn ìlú jìnnà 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 yẹn, ẹ̀ dẹ̀ patronize mi. Ibi òní dé báyìí, ẹ̀ ní wọ́wọ́ tì. Mi ò ládùúrà tí mo fẹ́ ṣe fún yín, ṣùgbọ́n Ọlọ́run ẹ̀mí àwọn wòólì, ọba tó dá mi, tó mọ mí, á bá mi sọ fún yín ní rere, á bá mi ṣàdúrà fún yín. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra fìlà, fìlà wa ti fẹ́ tán o, fìlà ti fẹ́ tán o. Ẹ̀yin tẹ́ bá mọ̀gbà tí mo kó fìlà wọlé, bí anes show mi máa lọ ṣe níbi tí mo tò àwọn fìlà sí. Fìlà mi ti fẹ́ tán. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra fìlà, ẹ tètè pè mí. Gbogbo àwọn fìlà yìí ṣe fi rọ́ọ̀kọ̀ tútù, ó ṣe fi rọ́ọ̀kọ̀ tútù. Mo láwọn míì tẹ́ bá like eléyìí. Ẹ̀yin tẹ́ bá nídìí cap, ẹ pè mí kí tètè bá yín send ẹ̀. Ẹ mọ̀ pásìkò tá a wà yìí àti súnmọ́ December, tí wọ́n bá dẹ̀ send nǹkan, kò kí ń tètè deliver ẹ̀ débi tó ń lọ. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí tètè máa bá yín send ọjà yín sẹ́, ẹ lè tètè máa rí gbà. Tó bá máa fi di next month, ọjà máa slow láti deliver. Èyí tó bá yẹ kó lo 4 days, á lo 10 days. So ẹ tètè place order yìí kí tètè bá yín send ẹ̀ nísìn. Ẹ̀yin tó bá fẹ́ ra spiritual product, ọṣẹ ìṣẹ́gun ṣiṣẹ́ o, ó gbọ́ ogun Nàìjíríà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wo bí ẹ wá lọ àwọn protection products, àwọn nǹkan ìdáàbòbò, àwọn curse breaker, àwọn cleanser, àwọn victory something, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, àwọn shirt lóríṣiríṣi, ó wà lọ́wọ́ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Àwọn iṣẹ́ tí máa fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé yes, ẹ má worry, Kristi lọ́ba ẹ́, ó wà. Ẹni iṣẹ́ tẹ bá fẹ́, ẹ pè mí, ó wà available. Bó ṣe jẹ́ nìyẹn. Turban ó wà, aṣọ ọkùnrin ó wà, wig ó wà, jewelries ó wà, àgúnmu ọjájú ni ṣọ́ọ̀ṣì máa ń pakuru mọ́ má ṣì ń dóbò. Báyà ni kí ló dé, kí ló ń ṣe fún ọmọbìnrin wo? Tó bá yẹ pé Boko Haram kidnap àwọn customer ẹ, ọ̀jájú ni. Tó bá yẹ pé wọ́n ti ṣe kíní yẹn fún ẹ, okú ẹ ò lè mọ́. Èmi ta àgúnmu máa ń pa wàá jẹ́bi náà tó confam. Ohun tó mú mi tí mo fodidi president orílẹ̀-èdè polówó ọjà wó àyù tí mi nílé fi ẹ́ polówó ọjà junior pakurumọkọdọ dáadáa. Àgúnmu máa ń pa wàá wà available. Tó bá fẹ́ rà Nàìjíríà, máa fún ẹ ládírẹ́sì ibi tó máa ti rà Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá wà diaspora, ẹ ti 80, ẹ ti 70, ẹ ti 90, ẹ wá lò ó. Nǹkan ọmọkùnrin yá lè dáadáa. Ẹ̀yin bàbá mi, ẹ máa mọ̀ pé yes, confam lélẹ̀. Egbòogi ilẹ̀ wa ni wọ́n á fi ṣe. Mo sá lọ lé mi, òjò yìí ti ń pọ̀. Ìtì ẹ̀rí wọn rí dáadáa bí ojú òní bí snow ní gbogbo ẹ̀jẹ̀ àjábọ̀. Snow dẹ̀ wà lẹ́tẹ̀lẹ̀, kò jẹ́ kí n lè mọ̀ bóyá fresh one mi lélẹ̀. Sábà pé something is falling. So èyí tẹ́ bá fẹ́ pè mí o. Tó bá dẹ̀ jẹ́ African food ni, kò síbi tí mi lè store send African food sí. Ẹ wọ́n gba àwọn tí wọ́n ra epo pupa mi àti irú mi. Mo sọ fún yín pé irú tí mo ní this time around, ó fà ju four sets tí mo kọ́ tà lọ. Ẹ mọ̀ pé mi ò parọ́ fún yòó. Ṣe rí irú eléyìí, tẹ́ bá ti bù ú sínú omi gbígbóná báyìí, ó máa di fresh one, tútù padà ni. Ó máa di tútù padà ni. Ah, irú yẹn fine tẹgọ́nic ẹ̀ tí mo tún fi lè order ọ̀pọ̀lọpọ̀. Ah, irú yẹn gbàsíkì, ó mú yes, ó fine. So gbẹ̀yìn tẹ́ bá fẹ́ ra irú, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra any African food ṣá, gbogbo ẹ̀, ẹ pè mí, ó wà available. Epo tó fine, àwọn tó ra epo pupa mi náà, wọ́n jẹ́rìí sí pé yes, epo lélẹ̀. Epo tẹ́ máa fi sebẹ̀ tí ọbẹ̀ yẹn máa ta sọ́sọ́, tó máa fún yín ní aroma tó fine, òun lepo tí mo ní. Kì í ṣàwọn epo tí ó gbádùn. So èyí tẹ́ bá nìdí ẹ̀, ẹ pè mí. Àdéhùn jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọ̀jájú ni tún lọ fẹjọ́ mi sùn. Tó bá kúkú fẹjọ́ mi sùn, wọ́n á tún pè mí, wọ́n á tún sọ fún mi, wọ́n á tún fi ẹ́ cruise. Tó bá ṣe ju fídíò lẹ̀ báyìí, máa bá fi cruise.
Tí o bá dẹ̀ fún mi ní strike, torí mi mọ̀ bí o ní YouTube, àpótí ọ̀jẹ̀ yẹn ò ní jẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ́ tó bá ní YouTube, tó bá lọ fún mi strike pé mo lo content yẹn, mo tiẹ̀ jẹ́ ìyẹn ò ní ṣe bẹ́ẹ̀. Máa pariwo ẹ fún gbogbo ọmọ Yorùbá, wàláì. Máa ní ẹgbàá mi lọ́wọ́ ọ̀jájú ni o. Èmi náà wá ṣe bíi títí ẹ tó rọjú lórí ọ̀rọ̀ Boko Haram kidnapper. Wọ́n ní ẹgbàá mi lọ́wọ́ ọ̀jájú yẹn ti strike YouTube mi o, torí mo fi ṣe yẹ̀yẹ́ gbogbo ọmọ Yorùbá. Ẹgbàá mi o. Èmi ò ní pariwo wọ́n Nàìjíríà. Ẹ wo, ẹ jẹ́ máa lọ lébi ẹ láyọ̀ láyé gbogbo wa máa jí. Ẹ ó dàbọ̀.